Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ kú lé níbi gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa wò mí wò kàn nìyí, ìyẹn láàárọ̀ tòní. Ẹ jẹ́ kí n máa kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, ẹ kú bí gbogbo ọjọ́ ṣe rí káàkiri. Ẹ jẹ́ kí n máa kí yín wípé ẹ mọ̀ kú ojúmọ́ o. Wọ́n ní bọ́bá wẹ̀ mọ́ kó mọ̀ jíire lópò lé, bó wà rọ̀gìnìgbà kó mọ̀ jíire nísàrẹ̀. Bí gbogbo ẹ̀yin olólùfẹ́ àkìrìkáyé bó bá ti jíire àbùṣebùṣe. Ẹ̀yin mo mọ̀ wípé gbogbo wa la ti jíire lónìí, gbogbo wa la ti jíire. Àwọn bàbá wọn ti kọjá síbi iṣẹ́ wọn, bẹ́ẹ̀ làwọn ọmọ mi wa náà wọ́n ti ṣe pápápá, wọ́n ti tọ́jú gbogbo àwọn ọmọléèwé, oníkálukú ti gbàbí tiẹ̀ lọ. Àwọn oníṣẹ́ ọwọ́ náà ti kọjá síbi iṣẹ́ wọn, káràkátà náà ti wà níbi tí ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ẹ jẹ́ kí n máa kí gbogbo wa wípé òní á sàn wá o. Àmọ́ kó tó di wípé a máa ṣe ohunkóhun, ẹ jẹ́ kí n kọ́kọ́ kọjá lọ síbi abala ìwúre. Ẹ jẹ́ àgbà wúre sórí wa.
Adúpẹ́ tá a jí sáyé lónìí. Ọkọ̀ oorun tá a wọ̀ lánàá, ìgbà tó máa já wàhálẹ̀, ọjọ́ ìṣẹ́gun ló já wá sí. Adúpẹ́ tá a tún jí ire. Èdùmàrè, adúpẹ́ tá a tún pọ̀ láàrọ̀. A sùn lánàá bí òkú gi bí ìtí ọ̀gẹ̀dẹ̀. Ó wu Olúwa náà ló jí wa sí mọ́lẹ̀ alààyè. Ó wu Olúwa ló tún ní a máa bẹ. Adúpẹ́ fún tọjọ́ òní o. Mo kí ọ kú oríire, mo kí èmi gangan pàápàá pé mo sì tún jí láyọ̀. Ọjọ́ ìṣẹ́gun lónìí, Èdùmàrè jẹ́ á ṣẹ́gun láàyè gbogbo. Èdùmàrè jẹ́ á ṣẹ́gun nílé, jẹ́ á ṣẹ́gun lóko, jẹ́ á ṣẹ́gun lẹ́yìn kùkùkù. Olúwa jẹ́ á ṣẹ́gun lọ́nà tó jìn. Àtòfò àtẹ̀gbà, àtàbùkù àtẹ̀gàn, kí gbogbo wọn máa gbénú ìgbẹ́wò wá, kí towó tọmọ kọ́yà ìyálé kọ́ wá bá wa, ká ṣẹ́gun ọ̀tá, ká sì tún rẹ́yìn odi. Ibi gbogbo tó gún bá lè wà, nínú ilé ni, níbi iṣẹ́ ni, kódà bó ṣe lẹ́yìn odi, bó ṣe ní jìnnà réré, bó ṣe nítòsí, ó di láéláé àbádà. Bíbí ń bá ń lọ wájú, a ò ní lè bá. Bí bá ń bọ̀ lẹ́yìn ńkọ́, tètè iwájú ńlá balẹ̀. Ǹjẹ́ lọ́jọ́ òní, ire gbogbo kó máa yà wá dọ̀ọ́ta wa, ká máa ṣẹ́gun ibi gbogbo níbi tá a bá lọ. Lọ́jọ́ òní, kí gbogbo wa ká pọ̀ láàrọ̀. Kárí bá ti ṣe kárọ́nà gbégbà, kọ́nà ọ̀la kọ́ má ṣe kójú dí. Owó ọ̀tún, owó òsì kó máa bọ̀ lọ́dọ̀ tiwa. Ògúndábèdé jọ̀ọ́ yá ajá rówó ná, ká làlàlà bí ẹlẹ́wì ìtòdò, ká lówó lọ́wọ́ o, ká ní àìsìkí dání. Ojú re lọ́mọ wa lónìí, àwa ò gbọ́dọ̀ rí bí. Ojú re lọ́mọ wa lónìí, a ò gbọ́dọ̀ rí bí. Mo ní ẹsẹ̀ pápálòlò kì í rí bí lẹ́yìn ọba àṣà láíláí. Àlójú àwa ò gbọ́dọ̀ rí bí. Ire ire lójú owó rí, ká máa ríre ni. Ìrere ò lórí àgbẹ́rùlé, ó pẹ́ tí wọ́n ti ń sọ bẹ́ẹ̀ lọ́rọ̀. Àní níre níre là á wíra àtàrẹ, ire ọ̀tún, ire òsì, tíwájú àti tẹ̀yìn, kí gbogbo wọn máa wọ́bọ̀ lọ́dọ̀ tàwa.
Ká máa yí inú ọlá, ká máa yí inú owó, ká máa yí inú ire gbogbo. Àní ìbànújẹ́ ó kéré ọ̀pọ̀ kọ́ má ṣe wá sí ìkíá ọ̀dọ̀ tiwa, ká làlàlà, ká lówó lọ́wọ́, ká máa bẹ nínú àlàáfíà. Lónìí ọjọ́ ìṣẹ́gun, ìṣẹ́gun, ìṣẹ́gun kó máa jẹ́ tèmi tiẹ̀. Adúpẹ́ tá a jí tòní o. Èdùmàrè jọ̀ọ́, yá bá wọn jí tọ̀la. Àlá adúpẹ́ tá a jí tòní sẹ́. Èdùmàrè dákun, já bá wọn jí tọ̀la. Ẹ̀wí ayé ti wú yìí ná, àní kí ẹ̀gbà ọ̀run kó wá gbàṣẹ. Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmàrè. Bẹ́ẹ̀ ni yóò kúkú ṣẹ̀ mọ́ wa lára. Ẹ̀yin o, yóò ṣẹ̀ mọ́ wa lára o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé lẹ́yìn ìwúre báyìí, abala tí ó kàn ní abala iṣẹ́ oríran mi lórí Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí ẹ ti máa ń láǹfààní láti máa bá mi pàdé láti ọjọ́ Ajé títí di ọjọ́ Friday, ọjọ́ Ẹtì. Ẹ̀yin o, ẹ wá kan fìdílé lóòrọ̀ tòní, ẹ kàn dín mọ́ nǹkan, ẹ jẹ́ àjọmọ́ gbádùn ara wa tẹ̀ sọ́wọ́. Àlejò mi ti wà ní kálẹ̀ tájọ mọ́mọ́ mẹ́tò tòní wá. Orúkọ mi ò yí padà síbẹ̀ ṣe mọ́, ọmọbabìnrin Adérọlákẹ́ Mẹ́sẹ̀, ọmọ akìlọ̀ sọ́tù lórúkọ tèmi o. Èbọ́kà ló gbé mi yàwó gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín ní gbogbo ìgbà. Ẹ̀yin àlejò mi ti wà ń kálẹ̀ ní abala iṣẹ́ oríran mi. Àlejò mi, ẹ jẹ́ kí wọ́n mú ọkọ̀ yín lé, kí wọ́n sì mọ irú iṣẹ́ tẹ̀yàn láyò, torí wípé tí a bá ní kí a máa wò ó, ètò yìí wà fún àwọn oníṣẹ́ ọwọ́, tí ẹ̀yin náà sì jẹ́ ọ̀kan nínú àwọn oníṣẹ́ ọwọ́. Ẹ máa kí àwọn aráalé, kí ẹ jẹ́ kí wọ́n mọ iṣẹ́ tí ẹ̀yàn láàyò.
Owólabí Adéyẹmí lórúkọ tèmi, aka Yẹmí Lọlás Band. Iṣẹ́ orin ni mo ń ṣe.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ orin ni wọ́n ń ṣe. Àmọ́ kó tó di wípé ẹ bára yín nílé iṣẹ́ orin, iṣẹ́ kan wà tí ẹ yàn lókùnkúndùn láti ìgbà kéékèèké wá, tí a sì gbọ́ wípé àjogúnbá níṣẹ́ yìí. Ẹ jẹ́ káwọn aráalé mọ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ ni olóòtú, iṣẹ́ tí mo jogún bá ní iṣẹ́ printing tí bàbá mi ń ṣe kan tó ṣaláìsí. Wọ́n bí mi sínú ẹ̀, mo dàgbà sínú ẹ̀, mo wá mọ̀, mo wá ti fi ń ṣiṣẹ́.
Ẹ rí wípé oníbejì ni tòní. Bẹ́ẹ̀ ni iṣẹ́ printing tí wọ́n jogún bá, ẹgbọ́n tí wọ́n sọ, wọ́n láwọn jogún bá, wọ́n bí wọn sínú ẹ̀, wọ́n bá nínú ẹ̀, wọ́n tún ṣe é, wọ́n tún yàn láàyò, wọ́n tún fi ń ṣiṣẹ́ ṣe, wọ́n tún làmìlaka nídìí ẹ̀. Lẹ́yìn èyí ni a wá rí wípé ẹ̀bùn tí Ọlọ́run fún wọn wá látòde ọ̀run, pé bó la ó ṣe ṣe, ẹ̀bùn yà máa gbéyàn nú. Ẹ̀bùn ṣe nǹkan tó lágbára gidi, béèyàn bá ṣe é, ó máa gbéyàn nú ni pé gbé máa ṣe mí, máa ṣe mí. Ìdí nìyẹn tí ẹ tún fi bára yín nílé orin, torí wípé àrípé ẹ̀bùn ni iṣẹ́ orin kíkọ. Àmọ́ lẹ́yìn ìgbà tí ẹ rí wípé Ọlọ́run fún yín lẹ́bùn orin, ǹjẹ́ ẹ tún tẹ̀síwájú láti kọ rárá, àbí ẹ kàn bẹ̀rẹ̀ sí ní develop ara yín lórí
Mi ò kọ́ṣẹ́ orin, but mo wà ń choir ní church tí mo ń lọ. Choir mo nínú choir mo ti develop ara mi.
Tí ẹ fi wá bára yín ní gbàgede orin.
Wá fi bára mi nínú Bẹ́ẹ̀ ni olóòtú.
Àmọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ máa lọ síbi iṣẹ́ printing náà. A ti gbọ́ wípé ẹ jogún bá ní ẹ sì kọ́ lọ́wọ́ bàbá yín, ẹ mọ̀. Yàtọ̀ sí èyí, ó wá tó ọdún mélòó báyìí tí ẹ ti wá ń ṣiṣẹ́ printing yìí, tẹ̀ ti dá wà gẹ́gẹ́ lẹ́yìn ìgbà tí ẹ ti jogún rẹ̀, tẹ̀ ti kọ́, tẹ̀ ti mọ̀? Ó tọ́dún mélòó tí ẹ ti wá dá wà gẹ́gẹ́ bí ọ̀gá ara yín?
Nígbà tí mo ti dá wà ń sẹ́, á ti wọ bíi 15 years now tí mo ti dá wà. Dad mi tí mò ń kọ́, mo ti ń gba iṣẹ́ lọ́dà wọn kí n tó tẹ̀síwájú school. Time tí mo parí school náà, mo wà lẹ́nu ẹ̀, mi ò fi sílẹ̀. Gbogbo time tí mo wà ní school gan, mo gba iṣẹ́ àwọn lecturers wa tí mò ń ṣe handout wọn, print, anything printing mo ń ṣe ní school.
Àdúpẹ́ fọlọ́run. Àmọ́ gẹ́gẹ́ bí olórin tẹ́ ti wá bára yín ní gbàgede orin ní ìsìn, ó wá tó ọdún mélòó tí ẹ ti ní band tiyín tí ẹ ti ń kọrin káàkiri?
Ah, mo ti bẹ̀rẹ̀ band mi ní 204.
2004 lẹ ti dá dúró gẹ́gẹ́ bí olórin, Tẹ̀sí ti láwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn yín lọ́tún lọ́sì.
Tí mo ti dá dúró. Tí mo ti láwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́ Lọ́tùn lósì.
Tí n bá ní kí n máa béèrè báyìí, kí ni àwọn ìpèníjà tí ó dojúkọ yín, yálà nígbà tí ẹ ṣẹ̀ṣẹ̀ struggle láti ṣa àwọn ọmọ Ọmọ band jọ ni, àbí lẹ́yìn ìgbà tẹ̀ tí wàá ṣàwọn jọ tán, àwọn ìpèníjà wo ló ń dojúkọ yín gẹ́gẹ́ bí olórin kí a tó máa bọ̀ níbi iṣẹ́ kejì?
Níṣẹ́ orin, mi ò lè sọ pé mo ní problem níṣẹ́ orin. Ìjọ́ kan mo lè ní pé mo ní challenge nínú iṣẹ́ orin. Ìjọ́ yẹn, a ní wedding, wọ́n pè mí fún wedding party. A dé party, wọ́n pè eléré méjì fún wedding.
Kan ṣoṣo.
Fún kan. Wọ́n pè Zion, wọ́n pè mí. A ti test instrument, everything ti wà stand. Ká pè ìyàwó kó wọlé là ní ká play nínú iṣẹ́ wá sílẹ̀. Ah, play. After tí party parí, later wọ́n pe àwọn Zion yẹn kó máa play, wọ́n gbé ìyàwó wọlé. Ah, play, a gbé another equalize mixer yẹn, slave méde, kò ṣiṣẹ́. But after ta parí tán, parí wedding, tíyàwó jáde, látọ̀nà sí irinṣẹ́ tó dẹ̀ ṣiṣẹ́ padà.
Ṣiṣẹ́. Ó fi yé wa wípé ìpèníjà ńlá ni.
Ìpèníjà ó nìkan.
Dájúdájú àwọn tẹ́ lọ dojúkọ o. Ẹ jẹ́ kí n máa sọ báyìí wípé ní ẹnu iṣẹ́ printing yìí, kí ni ẹ wá lè pè ní ìpèníjà, yálà nígbà tí ẹ̀ ń kọ́ lọ́dọ̀ bàbá yín ni, tàbí ní gbogbo ìgbà tẹ́ wà ní school, tẹ́ ṣáà ń rún mọ́rún mọ́rún pàṣẹ ránṣẹ́ sí, àwọn ìpèníjà wo, àti wípé àbí lẹ́yìn ìgbà tẹ́ dá dúró tán, tẹ́ ẹ̀ mọṣẹ́, tẹ́ ń gbà lọ́tún lọ́sì, tẹ́ ń ṣiṣẹ́ wọ̀nyí, àwọn ìpèníjà wo ló ń dojúkọ yín níbẹ̀?
Ìpèníjà tí mo mọ̀ pé mo dojúkọ nígbà tí mo ti dá dúró, nígbà tí mo ń kọ́ṣẹ́ lọ́dọ̀ bàbá, bàbá ò mú mi bí ọmọ, ó mú mi bí ẹni tí
ó wá kọ́ṣẹ́.
Bọ̀ nígbà tí mo dá dúró, bóyá 2011, mo gbaṣẹ́ kan ládìyẹmí, iṣẹ́ àwọn English department. Iṣẹ́ yẹn a ti fẹ́ parí ẹ̀ ní machine da system rú, gbogbo iṣẹ́ yẹn ní problem.
Bàbá ò sì bá yín dá sí?
Bàbá ti ṣaláìsí ńgbà yẹn.
sí nígbà Yẹn.
Bàbá ti lọ ńgbà yẹn. Àwọn machine tá ń lò, a ti fẹ́ parí, ó pé last colour ní machine da iṣẹ́ rú tí ò register mọ́, tó di ọ̀rọ̀ ọlọ́pàá, wàhálà, àríṣẹ́ yẹn ṣaṣá parí ẹ̀, parí ẹ̀, parí ẹ̀, à deliver.
Tọ́lọ́run fi fún yín ṣe.
Tọ́lọ́run fún wa ṣaṣá deliver. Lẹ́yìn yẹn kò ti sí.
Ǹjẹ́ ìyẹn tiẹ̀ wá ń fún yín ní concern pé "Jẹ́ ìfiṣẹ́ yìí lé oúnjẹ wá"? Ǹjẹ́ tiẹ̀ máa ń rò bẹ́ẹ̀?
Mi ò rò kí n fi iṣẹ́ yẹn lẹ̀.
Títí di wákàtí yìí, a gbọ́ wípé ẹ ṣì ń ṣiṣẹ́ yìí, ṣe lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ Olóòtú, mo sì ń ṣe tì náà.
Ẹ jẹ́ a jọ sọ̀rọ̀ lórí àwọn irinṣẹ́ yìí, irinṣẹ́ printer yìí, báwo ló ṣe lówó lọ? Àwọn kan á sọ wípé bẹ́ẹ̀ bá nìkan tó ṣe gàgàrà, tó ṣe gbọ́rọ̀ báyìí, wípé ẹ lè ṣiṣẹ́. Àwọn kan sì ní ibi pẹlẹbẹ báyìí láti mọ̀ lẹ́ṣẹ̀ ìjẹ́. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, olóòtú. Tó bá wà lọ́wọ́ èèyàn, tó bá ra equipment, ó pè ẹ́. Tí ò bá dẹ̀ sówó, bóyá ọkọ̀ computer training, ó ti mọ̀ nípa printing machine design, tí ò bá ní irinṣẹ́, ó lè gbàṣẹ́ kó gbé fáwọn ta ní irinṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Á rí tiẹ̀ ń bẹ̀. Ó lóye tá a mọ̀ fún ní distance tá a mọ̀ fún àwọn printer, bóyá àwọn tó kọ́ṣẹ́ tẹ̀wétẹ̀wé, wà ní distance tá a mọ̀ fún wọn pé ok o, tó bá gbéṣẹ́ wá, wàá run impression àmọ́ but tó bá ní equipment, á wà òkè, á jẹ́ kí ìrìn àjò ẹnìyẹn lè yá
kíákíá.
Owó tó bá gbà kò ní lọ sán síta, á jẹ́ tiẹ̀.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n máa sọ báyìí, ǹjẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́, ǹjẹ́ tiẹ̀ láwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ tó ń kọ́ṣẹ́ printing lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀, olóòtú, wọn pọ̀.
Dáadáa. Ẹ sì láwọn tó ti Tán ti wà láàyè ara wọn.
Tán dẹ̀ tán ti ṣe tán, tán dẹ̀ wà òkè.
Wọ́n ní ẹ̀yin ọ̀gá ilé iṣẹ́ nígbà míì pé ẹrù ràbàtà báyìí lẹ máa ń dì sórí àwọn ọmọ ọ̀ṣẹ́. Béèyàn ó bá kọ́ṣẹ́ printing, wọ́n ní owó rẹpẹtẹ ni o. Béèyàn ó sì tún ṣe freedom náà tí ó gbà yọ̀ǹda, ẹ tún mú list yín, ẹ kọ́ tí ó gùn, àfi bíi pé èèyàn kúrò nílùú ọ̀rẹ́ tí ń lọ lù lọrin ni ó ṣe rí. Ṣe lóòótọ́ ni?
Olóòtú, láyé ìgbà àwọn bàbá wa nìyẹn. Nísìnyí, àwọn ọmọ tó wà ń gbòòrò gan ọ̀ṣẹ́ tán àti kọ́ṣẹ́. Àwọn little tó ní ẹ̀sùn tó lọ, àwọn tó ṣe tán school tán ní BNC, BSc, tán rí pé àwọn ò tí ì ríṣẹ́ náà, wọ́n ń kọ́ṣẹ́ printing.
Kan tiẹ̀ lè máa rí kankan fi máa pọwọ́ dà.
Kán lè fi ṣe nǹkan. Bọ̀ kí n ṣe àwọn tó wà ń ta tí ò lọ school rárá yìí, tán bá mú báìkì, ó ti tẹ́ wọn lọ́rùn, owó ìdè làwọn wá. Bọ̀ àwọn tó wà tó lọ school, most àwọn tó wà lọ́dọ̀ wa ní iléeṣẹ́ ọ̀dọ̀ mi, àwọn tó ṣe tán, bóyá corper, bí àwọn tó tán serve lọ́wọ́ kan wá, bóyá weekend náà máa fi wá kọ́ṣẹ́.
wọ́n máa wá fojú sí i. Ẹ bá mi pẹ̀kẹ́lu díẹ̀ nínú àwọn ohun tí ẹ fi ń ṣe bí irinṣẹ́. Kí làwọn nǹkan èròjà irinṣẹ́ yín?
Ní time báyìí, òyìnbó ti sọ ayédèrò.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ time àwọn bàbá wa, àwọn letter press náà ń lò. Bọ́ǹsìn, tó bá ti ní laptop tiyín, ẹ ti lè bẹ̀rẹ̀ printing. Tọ́lọ́run bá ṣe tẹ́ ẹ ní DI, direct printing, kò sí pé ẹ ṣẹ̀ fẹ́ lọ sórí 201, ẹ fẹ́ lọ ṣe plate. Iṣẹ́ tó bá fẹ́ ṣe, ẹ ṣe lórí direct DI, direct printing machine. Ẹ ṣe direct. Tíṣẹ́ yẹn bá jẹ́ bí A3 àbí A2 size, ẹ lè lọ kẹ́ lọ ṣe plate, kẹ́ lọ sí impression, kẹ́ fi cord tẹ̀.
But most iṣẹ́ tó wà tí bá jẹ́ pé wọ́n fẹ́ tẹ poster, banner àbí àwọn DI, tẹ́ bá ti design nínú ilé yín, tẹ́ bá ti mọ̀, tẹ́ ti design, ẹ̀ send ẹ̀ lè má kúrò níbi tẹ́ wà, kẹ́ ẹ send ẹ̀ sọ́fíìsì wa, àbá yín ṣe. Ẹni tó fẹ́ bá yín parí iṣẹ́, tó bá ti design, ẹ send ẹ̀ ọ̀kẹ́ information tẹ́ ní, tẹ́ bá ti kọ sílẹ̀, Tẹ́ bá ti send ẹ̀, á design, á send ẹ̀ sí yín, ẹ ṣe correction, ẹ wá adé wá deliver iṣẹ́ yín fún yín.
Tẹ́ bá ti fi sí. Ẹ ṣeun. Ìyẹn téèyàn bá ti ní laptop ló bá di pé irinṣẹ́ ti pé.
Ó ti bẹ̀rẹ̀ Iṣẹ́.
Ẹ jẹ́ kí n máa sọ báyìí wípé ẹ jẹ́ àtúnkọjá sí abala iṣẹ́ kejì, torí pé arípò níbejì ni Nínú iṣẹ́ orin, wọ́n ní àwọn àkùkọ gàgàrà abẹ pé wọn ò fẹ́ kí kékeré ó kọ.
Bẹ́ẹ̀ olóòtú. Olóòtú.
Kí lẹ rí sí i?
Olóòtú, láyé ìgbà yẹn náà ni, láyé àwọn bàbá wa, àwọn olórin ayé àtijọ́ yẹn, bọ̀ àwọn tá a wà ń sìn yín, à ń bára wa ṣe. Nísìnyí báyìí, mi ní PMAN Chairman Ondo, Ondo Town. Tí n bá tá a bá bára wa ṣe, wà lè ní àwọn àgbààgbà wà ń bẹ̀ nínú olórin tí wọ́n ṣẹ́gbẹ́ pọ́sí mi tó ṣaláìsí tó ń jù wọ́n. Wọ́n dẹ̀ rí mi bẹ́ẹ̀, wọ́n ní kí n jáde.
Kẹ́ díje.
Bẹ́ẹ̀.
Ẹ̀sìn díje dupò ọ̀hún. lẹ jáwé olúborí.
Mo dẹ̀ wọlé. Ní ìgbà yẹn, ayé àtijọ́ ni wọ́n ní àwọn àgbààgbà ń sìn, àjọ ń ṣe papọ̀ ni.
Àtàgbà àtọmọdé.
Àtàgbà àtọmọdé.
Ọmọdé.
Tágbà bá níṣẹ́ méjì, tọmọdé ò bá ní, ọmọ àpè wá gbà lọ play ni.
Lọ ṣe léyìí.
A ti ń bára wa ṣe ń sìn.
Àdúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ kí n túnṣe lálára fi bọ̀. Ẹ jẹ́ ń ṣe wọ́n nítorí bó ṣe wà ń líkì náà ló wà ń gbàǹjà. Ẹ̀yìn ohun tó dífá fún Fásilà náà ló dífá fún Fátìmọ́. Wọ́n ní àwọn kéékèèké kan bẹ nínú olórin náà tó jẹ́ wípé bọ́lọ̀ bá fi lè kẹ́ wọn afẹ́rẹ́ jógí báyìí, tí wọ́n rere gbà, tí wọ́n ń lọ bó ṣe yẹ kán máa ṣe, tó ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n ní wọn ò kì í fẹ́ bọ̀wọ̀ fàgbà. Ṣé lóòótọ́ ni?
Olóòtú, wọ́n wà lóòótọ́, bọ̀ àwọn tó bá bọ̀ fágbà, àwọn náà ṣe máa dàgbà. Nígbà tó ń bá dàgbà náà, nǹkan tọ́mọ tó ń ṣe fágbà, ọmọ náà á ṣe fún wọn.
ọmọdé náà ń bọ̀ wá ṣe fún wọn.
Bọ̀ à ń bá wọn sọ kán lè yí padà.
Wọ́n ní ọmọdé èní ní bọ̀ wá dàgbà lọ́la.
Bẹ́ẹ̀, olóòtú.
Ní bọ̀ wá dọ́gba lọ́la. Fọ́fọ́ ní ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wò wá lórí ìkànnì yìí, ẹ̀yin ẹ wá ń wò pé níbo lẹ wà lórí ìkànnì Kaftan TV Yorùbá náà la wà, níbi tí a ti ń da kéke lókè lórí ètò Àkìrìkáyé, níbi tí ẹ ti máa ń láǹfààní láti máa wò wá ní gbogbo ojoojúmọ́, ìyẹn láti ọjọ́ Ajé títí di ọjọ́ Friday, ọjọ́ Ẹtì lẹ́tí ń láǹfààní láti máa wo ètò yìí o. Ẹ̀yin abala iṣẹ́ oríran mi la wà báyìí, níbi tí a ti ń pẹ̀ kẹ́lu iṣẹ́ ọwọ́, torí wípé agbétò ìkalẹ̀ torí àwọn ọ̀dọ́ wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa tó jẹ́ wípé wọ́n ń wo iṣẹ́ ọwọ́ bíi iṣẹ́ ẹ̀gbìn. Wọ́n ń wò bí ẹ̀gbìn, kò sì rí bẹ́ẹ̀. Wọ́n ní àlọ́ léèwé kí má máa tu. Ẹ jẹ́ máa béèrè lọ́wọ́ ọ̀gá iṣẹ́ wa tí wọ́n wà ń kalẹ̀. Ẹ̀yìn Yẹmí Dọ́là ló wà ń kalẹ̀ tí a jọ ń fomi jomi tó rọrọ̀ látẹ̀ǹkan, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀, olóòtú.
Ẹ jẹ́ kí n máa sọ báyìí wípé kí ni, báwo lẹ ṣe rí sí àwọn kan á ní pé, "Ah, èmi ò lè gba kọ́mọ mi ó ṣolórin o." Kódà àwọn obìnrin gan, wọ́n ní, "Ah, ọmọ mi ò lè fọlórin," torí pé ṣe náà máa ń fìyàwó tó lé báyìí. Ah, ṣé ẹ̀yin náà ti fi tó lé ni, àbí ẹ̀sìn ẹ̀ ń gbèrò láti fi tó lé?
Olóòtú, ẹ ṣeun. Mi ò ṣe tá àti fẹ́yàwó méjì. Ní ayé ìgbà yẹn náà làwọn náà máa ń fìyàwó tó lé.
Tó lé.
Bọ̀ ní time tí wà yín, kò sí olórin tó fìyàwó tó lé sìn. Àwọn kan sì wà o, bọ̀ ẹni tó bá mọ nǹkan tó ń ṣe kò ní ìdá àti fìyàwó tó lé.
Pé ojú kan làdá ní.
Ojú kan làdá tèmi ní.
Àmọ́ bẹ́ẹ̀ bá ti wá níyàwó kan péré tí ń bẹ lẹ́ẹ̀dẹ̀ yín, ẹ wà ní bí àwọn iléèbó ṣe ń pè pé concubine, ẹ wà ní bíi 15.
Olóòtú, ẹ má jà sọ ẹ lọ.
Ká mọ̀ tún yẹ lórí ètò.
Bọ̀ ojú kan ní
làdá ní. Àmọ́ a rí wípé bó ṣe ń lọ láyé òde òní sìn, ẹ̀yin olórin, bẹ́ẹ̀ bá ti ní ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ bíi mẹ́fà, àwọn obìnrin ó jẹ́ bíi méjì ń bẹ. Ṣé a rí i pé style tuntun ni? Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni, àbó ti wà láyé àwọn bàbá yín náà?
Ó ti wà láyé àwọn bàbá wa ń gbà yẹn, bọ̀ àwa ṣe kàkún sí i.
Pé ó yẹ kẹ́ máa ṣe.
Torí àwọn ladies tá ń lò, part wọn ó wà important nínú music.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Ìdí nìyí tẹ́ wá fi ẹ̀ẹ̀kan kún èjì tó tá bá ní ká wọ̀ wọ́n band kọ̀ọ̀kan tí mo àṣẹ̀ṣẹ̀ tọ́lọ́hún ń gbé wọn jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí wípé bélégbè wọn bá jẹ́ bíi mẹ́fà, obìnrin bíi méjì ó wà láàárín wọn.
Kí equation orin yẹn lè balance.
Kò lè torí ohun tó ní kálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀yin ọkùnrin sì ohun kọ̀ọ̀kan lóhun tí.
Àwọn ọkùnrin náà ti ń try now.
Ah, ẹ kú ohun látẹ̀kọ́.
Ká máa tẹ̀síwájú nínú ìbéèrè wa, torí àwọn tó wò wá lé, wọ́n fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ bí ó ṣe ń lọ ní ìgbàgede olórin, torí àrípò olórin nìyí dáadáa. Ẹ jẹ́ kí n máa sọ báyìí wípé kí ló máa wá ń fà á bírú ìpèníjà tẹ́ ló dojú kọ yín níjọ́ kìíní àná òun, kí ló máa wá ń fà á láàárín ẹ̀yin olórin méjì débi wípé ẹ máa fi gbàgbàgà, ẹ̀yin ẹ máa sọ wípé ẹ̀yin èmi o, èmi lágbájá ni o, tàmọ̀dù ni o, tẹ́ẹ̀tù wa máa tún ṣe kọjá bó ṣe yẹ kó rí?
Olótùú, ní side ọ̀dọ̀ tèmi báyìí, mi ò bínú sólórin kankan. Tó lórin bá pé 20, tá a bá fẹ́ play party, kájọ play. Equipment tó bá kó wá, irinṣẹ́ tẹ́nìyẹn bá kó wá lásọ̀rọ̀ fún. Àwọn míì ò ní kó irinṣẹ́ wá, bóyá wọ́n fún wọn lówó, wọ́n lọ gba irinṣẹ́ tó yẹ kán lò. Wọ́n wá rí i pé lè cover, ó lè bò wọ́n, wọ́n dọ́gbọ́n sí i. Bọ́ láyé àtijọ́ nìyẹn o, bọ́ wọ́n sì mo ti mọ Ọlọ́run nígbà yẹn, wọ́n dàpọ̀ Ọlọ́run ìrìn Ọlọ́run títò.
Àmọ́ nísìnyí ẹ ti di born again.
Mo ti mọ Ọlọ́run, kò lè ṣẹlẹ̀ fún mi.
Èmi náà sì tún bọ̀ níbi ìbéèrè ń pé kí ló máa ń fà á tẹ̀yìn olórin máa fi ń gba òdèrè méjì mẹ́ta, ẹ sì mọ̀ wípé agbára yín ò ní lè gbéjù kan lọ, ẹ wàá gbòde méjì, ẹnì kejì á wá máa wò rororo, yóò máa retí yín, ẹ wàá tún torí iṣẹ́ síbẹ̀, ẹ kúkú ní dúró ń bẹ̀. Ṣé style ni àbí kéèyàn ṣáà máa fi sọ pé èmi mo wà ń bẹ̀, mo tó ṣẹ́ méjì gbà?
Olóòtú, ẹ ṣeun. Kì í ṣe gbogbo olórin ló ń gba eré méjì. Látijọ́ tí mo ti gbọ́ tí mo ti ń play, mi ò gba play méjì. Tí n bá ti níṣẹ́, tó bá pè mí, àwọn fans náà ló máa ń fà pé bá wa play, bá wa play. Tí n bá ti níṣẹ́, màá sọ fún wọn, ẹni tó ní party, mi ò lè play, bọ́n mo lẹ́ni tó lè play, màá mú wá, tó bá tẹ́ lọ́rùn, á gbé fún.
Agbèsè fún Tí ó bá sì tẹ́ lọ́rùn, yóò wẹ́ lómi.
Á pẹ́ ní mi tó wọn bọ́ wá lè bẹ̀ pé bó jẹ́ 10 minutes jọ kí n wá bá àwọn fiction mẹ́ kí n tó lọ sí party tọ̀dọ̀ mi, tó bá jẹ́ the same town.
Ibi tí
Mi ò ń gbaṣẹ́ méjì. Àwọn kan ń gbà ó, bọ̀ wọ́n fi ń borúkọ ara wọn jẹ́ ni.
Ẹ jẹ́ kí n tún máa ṣe báyìí wípé ẹ̀yin printer náà, ẹ já tó padà sórí printer, torí mo rí i pé méjèèjì ló yé yín yékéyéké abẹ́kọ̀ọ́. Ẹ̀yin printer náà, nígbà míì èèyàn ò gbé wedding invitation fún yín báyìí, àbí èèyàn fẹ́ jóyè, àbí invitation ní, àbí poster, àbí ètò ṣọ́ọ̀ṣì ní o. Ìgbà tí program yẹn bá máa bẹ̀rẹ̀, bóyá ó kù bí 30 ìṣẹ́jú lẹ́sẹ̀ máa rí ń tàn, yóò máa wá, yóò máa yọ̀ bàlàbàlàbàlà bọ̀ bí ẹja tó kú òlo tán yọ kú ònú omi, tán fi sórí iyẹ̀pẹ̀. Kí ló máa ń fà á?
Olóòtú, àwọn kan tí mo lè sọ pé ó ń fà á, bóyá ẹni tó fẹ́ ṣiṣẹ́, ó ń wá iṣẹ́ tó low price, bóyá Tí ò wọ́n.
Tí ò wọ́n rárá.
Bóyá ẹni tó dẹ̀ wá gbaṣẹ́ kò tí ì mọ nǹkan tó fẹ́ jẹ ńlé, á ní kó ń gbowó yẹn, òun á lu mọ́ra kó tẹ̀ wá nǹkan jẹ.
Kó tẹ̀ kọ́kọ́ wá nǹkan jẹ náà.
Nígbà tó bá báṣẹ́ yẹn, iṣẹ́ yẹn ò ní lè parí. Àwa dìlé, àwa máa wá ibi tó ti máa ṣiṣẹ́ àwìn, àwa sọ̀dọ̀ ọ̀yẹ́.
Wọ́n ní kò sáyè.
San balance later. Ẹni yẹn wọ́n á máa parọ́ pé ẹni tó fún òun iṣẹ́ ò tí fún òun balance.
tí sanwó Fóun.
Èmi gan á ti parí iṣẹ́, àti rí balance àti lọ gbaṣẹ́ kò ní sí.
gbaṣẹ́ Yẹn.
Nígbà táwọn yẹn bá pélé lórí, tó bá bẹ̀ láṣẹ kúṣẹ́ fún ní 9 minutes, ẹni tó níṣẹ́, ẹni tó ní tó bá ṣiṣẹ́ gan lè tẹ̀lé dé ọ̀dọ̀ ẹni tó fẹ́ lọ kúṣẹ́ fún. Bọ̀tọ́ téèyàn bá gbaṣẹ́ lóye tó yẹ kó gbaṣẹ́, á deliver iṣẹ́ before that party.
Kó tó tó ọjọ́ tí wọ́n ò lò ṣẹ́hun.
And then àwọn iṣẹ́ míì máa ń wá, àwọn míì lè fẹ́ ṣiṣẹ́ ní Saturday kan, ṣẹ̀ máa gbé burial program wá ní time yẹn.
Bẹ́ẹ̀ bá lè ṣe é, sọ fún wọn pé
Ẹni tí ò àwọn tí ò ní equipment àti ẹni tí ò lè lawọ́ náwó fáwọn boys tásáré bá ṣe night, wọ́n máa lọ gbé fún. But tọ́ bá gbé fáwọn tó lè ṣe night tí ò kí ẹ̀ bó jẹ́ ₦20, ₦100 tó fi lòun fẹ́ rí, kó ń ṣáà deliver iṣẹ́, kó lè ríṣẹ́ mi gbà níjọ́ mi.
gbà.
Nǹkan tó máa ń fà á ní ọlọ́tún.
Tó máa ń fà á nìyẹn tó fi di wípé oníkan wa máa wò rororororo bí
Èmi gan agbéjẹ́ fún alẹ́ aláyẹ, agbéjẹ́ fún kápẹ́ńtà tí wọ́n ṣe printer, nítorí pé òun gbàgbé printer, ọ̀rẹ́ mi kan ṣe printer.
Àwa gbà látọ̀, àwa dà tọwọ́ dọ́wọ́.
Àti Àtọwọ́dọ́wọ́.
Àwa dà tọwọ́ dọ́wọ́. Bẹ́ẹ̀ yóò bá kọsẹ̀ printer báyìí, yóò lò tọdún mélòó àbóṣù mélòó tí ì kọsẹ̀ yìí?
Olóòtú, àlọ́dún mọ́sìn. Ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́ printer, tó bá 6 months, á máa ṣe printing.
Kò dàbí tayé ìgbà kan.
Ayé ìgbà yẹn ní ayé ìgbà kan yẹn, èèyàn lè fi èyí Èèyàn lè fi èyí ẹ̀ kó sì máa fi pọnmi sí press.
Tẹ́ tẹ́ máa lẹ́ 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 báyìí.
Ìgbà tó bá fẹ́ ṣiṣẹ́ tó yẹ kó fojú sí, wọn máa ránṣẹ́.
Tẹ́ pé kó lọ pọnmi wá.
Nígbà tó ọmọṣẹ́ bá pọ̀, bọ́mọṣẹ́ wọ bí 60, 30, wọ́n sì 2 months, ẹni tó pọ̀ lọ ìbá ṣí sílẹ̀, akọ́ṣẹ́ 2 months, 3 months.
Á dẹ̀ máa ṣẹ́hùn.
Tó a month, tó bá fi a month ṣe quotation, kó fi kọ́ a month kọ́ṣẹ́ máa ṣe ń ṣe quotation iṣẹ́.
Á dẹ̀ máa ṣẹ́hùn dójú àmì.
Á mọ̀ Dójú àmì. Tó bá lo 3 months, 6 months, á máa ṣẹ́.
Iṣẹ́ printing.
Iṣẹ́ Láì lọ kọ́ níléèwé, olóòtú.
láì lọ kọ́ níléèwé. Ah, èyí ò dá ń gbà wọn.
Iléèwé tá a fẹ́ kọ́, a fẹ́ ní certificate ni. Àìmọye ẹni tó wà ní tó kọ́ iṣẹ́, tó ṣe practical, tó mọ iṣẹ́ ju ẹni tó lọ school.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ẹni tí bàbá fi iṣẹ́ printing lé lọ́wọ́, tí wọ́n bí sínú iṣẹ́ printing, tó sì fi iṣẹ́ ilé lọ́wọ́, tó sì kọ́, tó mọ̀ ọ́n, nígbà tẹ́ ẹ wá bára yín ní gbàgede orin, tẹ́ ẹ wá délé sọ pé, "Ah, bá mi o, ah, èmi náà fẹ́ máa kọrin o. Ah, màmí o, èmi náà máa kọrin o," kí ni àwọn òbí yín, bó náà ṣe, bó ló ṣe rí lọ́kàn wọn gbà wọn?
Olóòtú, òbí tí mo ní, bàbá tí mo ní ò gbà kí n kọrin. Wọn ò gbà rárá rárá. Ìyá mi mọ́ sí mi ló support mi láti bẹ̀rẹ̀ dé parí. Later tí pọ́sí mi fẹ́ support nígbà tí mo ṣe first launching album alákọ̀ọ́ Jáde.
Album yìí tẹ́ kọ́kọ́ kọrin jáde.
Ẹlẹ́kejì mo ṣe, ẹlẹ́kẹta tí mo wá ṣe launching instrument ni wọ́n á ṣe wà ní feelings wọ́n. Ìgbà yẹn wọ́n lè sọ̀rọ̀ pé ọmọ àwọn lélẹ̀. Táyì tí mo wà ní school Adéyẹmí gan, mo wà ní part three, mo fẹ́ wọ three, mo get admission Sákùngbà. Wọ́n jẹ́ kí n condemn kí n bá má ṣe music yẹn. Mo lọ Sákùngbà, mo dákùngbà. Ẹjọ́ tí mo dákùngbà, ẹjọ́ kẹta, mo bá wọn lọ party. Mo bá Eléré.
Tó ti wà lẹ́jẹ̀. Oléré ọ̀hún.
Eléré ọ̀hún.
Nígbà ó ti wà lẹ́jẹ̀ yìí, tó ti wà lágọ̀ọ́ ara, kò ṣe ó ti di bárakú.
Ọlọ́run ti wà lára.
Bẹ́ẹ̀ nìkan bá ní má sọ̀rọ̀ ní ìsìn wà láì ó tọ̀ ń wá Ó wá wàhálà ni.
Ó sọ tiẹ̀. Mo lọ party. Ìjọ tí wọ́n fẹ́ ṣe matric lọ́dún wa, mo kó irinṣẹ́ síbẹ̀. Mo ti mingle pẹ̀lú àwọn tó wà lọ́hùn, mo gba irinṣẹ́, mo play matric.
Ẹ wá ń dábí ẹnu ẹ̀ ń rọ̀ bí òwe. Bàbá wa máa wò ó pé "Ah, ah,
Ogun yẹn ti bú ju ti Ondo town.
Wọ́n ọmọ tí mo mú kúrò ní iléèwé kan lọ sí kejì, tó sì tún dá kékeré lúke ní àwọn máa wò ó pé bọ́lọ́hún ṣe fẹ́ kó rí nìyẹn. Àmọ́ gẹ́gẹ́ bí olórin tọ́lọ́hún sì gbà fún, kí ni èròǹgbà yín? Bó o lẹ ṣe ń ṣe láàrin iṣẹ́, ẹ má tí jẹ́ ń béèrè èròǹgbà, ẹ jẹ́ ń sọ báyìí wípé bó o lẹ ṣe ń ṣe láàrin àwọn iṣẹ́ yín méjèèjì, tí kan sì dí kan lọ́wọ́, àbí kan ti pa kan kú ni?
Ìka ọ̀pá kan kó lótú.
Ẹ bó o lẹ ṣe wá ń ṣe láàrin àwọn méjèèjì?
Time iṣẹ́ orin, weekend ni. Time iṣẹ́ printing, orí phone. Mo ní ọ́fíìsì, ọmọ wa bá mi lọ́fíìsì, èèyàn mi á pè mí.
Ẹ lọ gbàṣẹ́ ń bẹ́ẹ̀.
Màá lọ gbaṣẹ́. Party ti di weekend, Friday, Thursday, Friday ní party.
Ẹ sì láwọn ọmọ tí bá yín ṣiṣẹ́.
Mo láwọn ọmọ iṣẹ́. Wọ́n máa set, tó bá set, tí n bá fẹ́ play titan, time bá ti tó ni màá lọ sí lórí stage.
lọ sí lẹ́ẹ̀lọ Sínú lẹ́ẹ̀lọ sórí stage lọ rè gba Microphone.
lọ play.
So lọ́rọ̀ kan, ìkan ò dí kan lọ́wọ́.
Kò dí kan lọ́wọ́.
Kí wàá ní ojú tí ẹ fi wò? Àwọn kan á ní bọ́mọ̀ mi bá ti ń lọ léèwé, èmi ò lè gbà kó kọ́ṣẹ́ ọwọ́ o. Ojú wo lẹ fi wò ó? Ṣé ìkan dí kan lọ́wọ́ ni?
Olóòtú, tíyàn bá lọ léèwé, ó better kó kọ́ṣẹ́ ọwọ́ pẹ̀lú ẹ̀sìn. Kò dí kan lọ́wọ́. Tọ́mọ bá ní holiday, kó lọ síbi iṣẹ́, kó kọ́ iṣẹ́ ọwọ́ méjèèjì. Tó bá máa ṣe ọwọ́ yẹn gan, máa gbé ní school tí ò ní béèrè owó lọ́wọ́ àwọn òbí ẹ̀ lẹ́.
Ah, kábíyèsí Ọlọ́run! Ìyẹn ni wípé ìkan ò dí kan lọ́wọ́.
Dí kan lọ́wọ́.
Ọmọ ń lọ léèwé, kò ní kó má kọ́ṣẹ́.
Kò ní kó má
Àwa ń kọ́ṣẹ́, ò ní kọ́ ọmọ má lọ léèwé.
Kó má lọ́wọ́
Àwọn kí wàá ní, ẹ jẹ́ kí n máa béèrè báyìí wípé kí làfojúsùn yín lẹ́nu iṣẹ́ yìí? Ṣé ó wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí olórin?
Bẹ́ẹ̀ ni, olóòtú. Gbogbo nǹkan tí mo ní lérò, Ọlọ́run ṣe, òun wá sí ìmúṣẹ. Bí gbogbo ẹ̀tẹ̀ títí wà tán bọ̀, mò ń dúpẹ́. Kì í ṣe jọ́tà bá bímọ lọ́mọ máa ń rìn.
Ah, kò tiẹ̀ lè jókòó lọ́jọ́ nǹkan pàápàá.
Gbogbo ẹ̀ ń wá sí bí mo ṣe ń tò, Ọlọ́run bá mi ń tò.
Sì tó lágbára Ọlọ́run, yóò gbogbo rẹ̀ ó wá sí ìmúṣẹ tán pátápátá.
Dúpẹ́ lọ́wọ́ Àmín, olóòtú.
Gẹ́gẹ́ bí mo rí wípé ọ̀dọ́ nìyí, ọ̀dọ́ gbangba nìyí, ìhà wo lẹ fi wo ojú tí àwọn ọ̀dọ́ wa kọ sí iṣẹ́ ọwọ́ kíkọ́ lákòókò yìí?
Ah, olóòtú, àwọn ọ̀dọ́ wa náà ti ń kọ́ṣẹ́ ọwọ́ ǹsìn tó lọ, àwọn tó lọ school ń kọ́ṣẹ́ ọwọ́. Kì í ṣe àwọn míín wà tó wà ní gáràjì, bàbá kẹ̀ bàbá kẹ̀ tí wọ́n bọ́dà bọ̀. Àwọn tó lọ school, wọ́n mọ nǹkan táwọn ń ṣe. Àwọn míín náà Wọ́n mọ nǹkan tó ń gbé lọ́wọ́.
Ọmọ tó gbé lọ́wọ́.
Àwọn míín náà ò lọ school o, tó mọ nǹkan tó ń ṣe.
Tó ká sáà sọ wípé bákan méjì àwọn ọ̀dọ́ ń kọ́ṣẹ́.
Wọ́n ń kọ́ṣẹ́.
Àbí ó mẹ́hẹ̀ẹ́?
Ọ̀nà wọn ń kọ́ṣẹ́.
Ẹ jẹ́ máa ṣe báyìí wípé kí wàá ní ìmọ̀ràn yín fáwọn ọ̀dọ́ yìí?
Torí Yorùbá bọ̀ pò wọ́n ní àwọn ọ̀dọ́ òwò yìí, àwọn lọ́jọ́ ọ̀la orílẹ̀-èdè yìí, Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀, olóòtú.
Kí wàá ní ìmọ̀ràn yín fáwọn ọ̀dọ́ yìí?
Ìmọ̀ràn mi fáwa ọ̀dọ́.
Pàápàá jùlọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jọ́dọ̀ yìí, pẹ̀lú gbogbo bó ṣe rúkèrúdò tó ń lọ káàkiri, àwọn ọ̀dọ́ a ó ṣe, a ó mọ̀ ẹ́, à ń jàfẹ́tọ̀ọ́ wa, à ń ṣe gbogbo rẹ̀, à ń ṣe. Kí ni ìmọ̀ràn yín fún wọn lórí yẹn àti pàápàá lórí iṣẹ́ ọwọ́ kíkọ́?
Ìmọ̀ràn mi fáwa ọ̀dọ́ tá à níṣẹ́ ọwọ́, ẹ jẹ́ á ronú ńsìn, ká ronú ọjọ́ ọ̀la wa láti kọ́ṣẹ́ tá a mọ̀. Kí n ṣe àwọn iṣẹ́ kan wà téèyàn máa kọ́ tí ò ní ní value. Àwọn iṣẹ́ kan dẹ̀ wà téèyàn máa kọ́, kó tó parí ẹ̀gá àti máa ríṣẹ́ gbà. Tá a bá ti kọ́ṣẹ́ náà, ká fi education sí, bí ó tiẹ̀ ju NC.
Ká máa fi gbé lárugẹ.
Ká fi gbé lárugẹ, òun la máa fi package la fi mọ iṣẹ́ yẹn, á ṣe mọ bá a ṣe fẹ́ ṣiṣẹ́ wa, á lè tẹ́ wa lọ́rùn.
Àyọkún àti àfikún, bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n ìmọ̀ àti Á lè wà.
Ìmọ̀ yẹn á lè kún dáadáa.
Á lè kún. Kò dàbí ẹni tí ò lọ school rárá tó kọ́ṣẹ́, knowledge ẹ̀ á sì wà ní side kan, but tó bá lọ school, àwọn tó mingle pẹ̀lú school, idea ẹ̀, wọ́n máa jọ máa share knowledge together.
Kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ òun yìí kan náà pẹ̀lú gbogbo awuyewuye tó ń lọ káàkiri wọ̀nyí?
Ìmọ̀ràn mi fáwọn ọ̀dọ́, ká lọ face iṣẹ́ wa. Tá a bá níṣẹ́ wa lọ́wọ́, àwọn gọ́ọ̀mẹ̀ntì, tá a bá ní gọ́ọ̀mẹ̀ntì, iṣẹ́, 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 iṣẹ́ mélòó ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ provide? Táwa bá fúnra wa bá dáṣẹ́ lẹ̀ nílé iṣẹ́ ọ̀dọ̀ mi báyìí, mo gba staff ní band mi, mo láwọn staff tí mo sàn tó ń gba orin tán bá lọ, tá bá lọ play tán gba owó. Ní printing press, mo láwọn staff tí mo san salary fún. Tá a bá kàwé, ká kọ́ṣẹ́ ọwọ́, à á gba staff. Tí government work bá jáde, à á ṣe, kò disturb ara. Tí bá rí iṣẹ́ Mo ti ṣe tán láti 2009, mi ò rí iṣẹ́ ìjọba ọ̀ sílẹ̀.
Bí ò bá sì jáde.
Mo dẹ̀ tí bá dẹ̀ rí lé ni màá ṣe, kò disturb mi. Tá appointment náà bá dé, à á gbà á.
Ṣùgbọ́n àìsí náà ẹ̀ra òfin ó kàn kún èjì.
Bẹ́ẹ̀ olóòtú, à ń ṣe bọ̀. Ẹni tí ò bá níṣẹ́, kò sí bá ọ̀nà ṣe fẹ́ pé wọn ò lè pé kó wá ẹ̀ẹ́dìbì kan lẹ́yìn kan pè fún tọ́ọ̀gì, bí àwọn olóṣèlú fẹ́ gbé àpótí ìdìbò, kó wá bá wọn gbé, torí pé wọ́n rí pé kò níṣẹ́ lọ́wọ́. Bọ̀ tó bá wà níbi iṣẹ́, wọn ò lè pé.
Òun náà ò ní ráyè, kò lè ráyè.
Ráyè.
Ẹ ṣeun. Kó tó di pé ẹ máa lọ lórí ètò lónìí, gẹ́gẹ́ bí olórin, wọ́n mọ̀ lépo lórin ní nítorí ẹ kọrin fún wa lónìí fẹ́rẹ́ jogi.
Wàhálà lóòótọ́.
Bó tiẹ̀ jẹ́ wípé a nílùú kò sì sí dùrù tá a tẹ̀ ní. Ẹ̀yẹ̀ yọ wá nílé lórí ìkànnì Kaftan TV Yorùbá náà la wà o, níbi tí lórí ìkànnì níbi tí a ti máa ń pẹ̀kẹ́lu iṣẹ́ ọwọ́, ìyẹn ní abala iṣẹ́ oríran mi lórí ètò Àkìrìkáyé. Kaftan TV Yorùbá ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ ni, ayé tó rẹwà, ẹ̀rí pé ó nítumọ̀. Wọ́n ní ká ṣàfojúsùn ayé tó rẹwà. Béèyàn bá níṣẹ́ lọ́wọ́, ṣé yóò ṣàfojúsùn ayé tó rẹwà ni?
Kò jọ lótú.
Bẹ́ẹ̀ ò bá kọ́ṣẹ́, ṣé yóò ṣàfojúsùn ayé tó rẹwà?
Jọ lótú.
Ẹ̀ bó ló tẹ̀ ṣe fẹ́ ṣàfojúsùn ẹ̀ gan pàápàá nígbà tó tiẹ̀ mọ́ wọ́ọ̀tún yàtọ̀ sí òsì, tó tiẹ̀ mọ ibi tó ń lọ, bókè ni ọgbà ní bísàlẹ̀ ni ọgbà, bọ̀tún ni ó yà sí, bòsì ni ó yà sí, ọmọ ibi tó yà sí, bó ló ṣàfojúsùn ayé tó rẹwà?
Lọ́tọ̀
Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ẹ̀ àlejò mi ti wà ń kalẹ̀, olórin ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin àwọn tẹ̀wétẹ̀wé táwọn olóyìnbó máa ń pè ní printing press Tún ní iṣẹ́ wọn, iṣẹ́ abínibí tó wá lélẹ́yìí.
Press, bẹ́ẹ̀.
Tán bá ní abínibí, ó tún yàtọ̀ sí ability. Kì í ṣe pé ó lọ kọ́ eléyìí, wọ́n bí sínú ẹ̀ ni, ó dàgbà sínú printing. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ fi lé e lọ́wọ́, ó sì tún ṣiṣẹ́ òun di sìn. Ẹ rí wípé ó lágbára. Ọ̀pọ̀ làwọn òbí wa tiẹ̀ ń ṣiṣẹ́. Ṣé mélòó nínú wa làwọn òbí wa níṣẹ́ ọwọ́ kan tá à ń tẹ̀lé iṣẹ́ òun? Ọ̀pọ̀ ti yà kúrò bí wọ́n fẹsẹ̀ rẹ̀ lé gan pàápàá. Àbọ̀kọ́ tó di pé máa lọ lónìí lórí ètò yìí, ẹ jẹ́ àwọn aráàlú ó gbóhùn yín gẹ́gẹ́ bí olórin.
Ẹ̀yin ará ilé, orin tí mo fẹ́ kọ á dàbí àdúrà. Gbé lé mi lọ́wọ́, gbé lé mi lọ́wọ́, ire ayé mi bàbá, gbé lé mi lọ́wọ́, gbé lé mi lọ́wọ́, gbé lé mi lọ́wọ́, ire ayé mi bàbá, gbé lé mi lọ́wọ́. Tàràrà o, tàràrà, ire máa bọ̀ lọ́dọ̀ wa o. Tàràrà o, tàràrà o, tàràrà o, ire máa bọ̀ lọ́dọ̀ gbogbo wa.
Wọ́n ní kí ire máa bọ̀ lọ́dọ̀ gbogbo wa, ire báyìí yóò yálé gbogbo wa, àtẹ̀mí àtàlejò mi àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátápátá, ẹ̀yin o, àti gbogbo ẹ̀yin ènìyàn wa káàkiri àgbálá ayé, ire gbogbo báyìí yóò máa yálé gbogbo wa o. Bẹ́ẹ̀ ni, lórí ètò Àkìrìkáyé náà ni ẹjẹ́ máa fèyí ṣèlọ ní abala iṣẹ́ oríran mi.
Ìyẹn ní òní. Lọ́la ni kí ẹ tún bá wa pa kó tó di pé ẹ máa lọ, ẹ dárúkọ yín fáwọn tó ń wò wá nílé.
Orúkọ mi ni Owólabí Adéyẹmí, aka Yẹmí Dollars.
Àwọn náà lẹ ti gbọ́ òun, olórin ni wọ́n, Yẹmí Dọ́là lórúkọ wọn. Ọlá ní kẹ́ ẹ tún fìrè pàdé o, ká fìrè pàdé lọ́la lórí ètò Àkèrèkáyé yẹn ní abala iṣẹ́ oríran mi. Mò ń bọ̀, n ò tí ì lọ.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.